Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èèyàn ṣé bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa wo Yomi Fábíyì, bí wọ̀dà yẹn ṣe máa wọ ọjà tán kò yé mi. Bẹ́ẹ̀ ṣe máa wo Yomi Fábíyì, bó ṣe máa fa bọ̀dá yẹn ti ń fa, bọ̀dá yẹn ti ń lá máa wù, wọ́n ti ń dín ṣinṣin lórí bọ̀dá yẹn. Yomi Fábíyì, Yomi Fábíyì, owó tó gbà lórí Mohbad tó olóṣì ni ẹ, olóṣì ni ẹ. Bọ́lẹ̀ lórí case Mohbad. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo wo fídíò kan lórí amẹ̀bọ́nsìn, Yomi Fábíyì ti wà ní Àbújá, ó ń ṣe lójú títì, lójú títì. Yomi Fábíyì, ṣe tí normal, ṣe ṣì normal báyìí? Ẹ bọ́lẹ̀ lórí case, bọ́lẹ̀ ń bẹ̀, bọ́lẹ̀ ń bẹ̀, olóṣì ni. Kí ló ṣẹlẹ̀? Ìkébè super, ẹ wá wúdi olórí burúkú, ẹ wó di sí títì, ẹ lẹ́yìn jójó òfò, lẹ́yìn jójó àdánù, lẹ́yìn jójó ẹ̀sìn lórí òkú ọmọ ọlọ́mọ. Ẹ dẹ̀ bọ́lẹ̀ lórí case Mohbad. Ẹ ti ń gba kótẹ́ nídìí owó donation tó gbà yẹn ti tó. Yọ̀mí, ó ti tó. Lórí burúkú nìyí níṣẹ́ ìṣe. Ẹ dẹ̀ bọ́lẹ̀ case lórí ọmọ ọlọ́mọ.